Níṣẹ́ ni ìròyìn náà ló máa bẹ̀rẹ̀ sí ní tún jáde bí iná inú ọyẹ́ tó bẹ̀rẹ̀ sí ní tàn kiri nígbà tí wọ́n ń gbé ìròyìn kiri pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, tá ló ṣe ìpàdé pẹ̀lú obìnrin àkọ́kọ́ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ ìyàwó ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaja Aisha Buhari, tó sì jẹ́ pé ìpàdé tí wọ́n ní Àtíkù àti Aisha Buhari tó ṣe náà ó ti ń dàgbò òṣèlú rú, nítorí tí wọ́n ní nítorí ètò ìdìbò òṣèlú ọdún 2027 ní làwọn méjèèjì ni wọ́n ṣe ṣe ìpàdé. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ń jà rìnrìn táwọn olólùfẹ́ Àtíkù tó sì ń dunnú pé ìdílé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí wọ́n ti ń ṣàtìlẹ́yìn fún Àtíkù láti di ààrẹ lọ́dún 2027 àti pé yóò ràn Àtíkù lọ́wọ́ nítorí pé wọ́n ní ẹnu nílẹ̀ Haúsá. Ó ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ làmà ti bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí ìpè kí ló dé tí Àtíkù tó fi lọ ṣe ìpàdé pẹ̀lú Aisha Buhari, ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé wọ́n ò ṣèpàdé kankan o tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, bí kò ṣe pé Àtíkù ló kàn lọ kí Aisha Buhari ní ilé fún rẹ̀, tó sì yàtọ̀ sí ìròyìn tí wọ́n ń gbé kiri pé Aisha àti Àtíkù ṣèpàdé lórí ètò ìdìbò ọdún 2027 àti wípé Aisha àti ọkọ ẹ̀ Muhammadu Buhari wọn àti fẹ́ ṣàtìlẹ́yìn fún Àtíkù dípò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá jọ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan náà tó yẹ kán ṣàtìlẹ́yìn fún nínú ètò ìdìbò ọdún 2027. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ohun tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún tá a wà yìí, April 6, 2025, ó ní Àtíkù ló máa ṣàbẹ̀wò sí ìyàwó Buhari. Ìdí tá a sì gbọ́ pé ó fi ṣàbẹ̀wò sí i ó ní láti kí ikú ara fẹ́rẹ́ ku ikú àbúrò ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ètò dolóògbé lójijì tó ń pè ní Yusuf Usman Halilu. Yusuf Usman Halilu yìí la gbọ́ pé ó kú lójijì, tó sì jẹ́ wípé lẹ́yìn tí àìsàn ráńpẹ́ kan tó ṣe Yusuf Usman Halilu ni ó jáde láyè. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Yusuf ó súnmọ́ Aisha Buhari, ìyàwó Buhari gan, bó sì ṣe kú ìní wọn ní ìròyìn kú ẹ̀ ó ba Aisha gidigidi, ìyún pé ìròyìn kú náà ó dùn ún gidigidi, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣòun ló bí Yusuf Usman Halilu. Nítorí ọ̀fọ̀ tó ṣe Aisha Buhari ni ló jẹ́ kí Àtíkù kó gba ilé ẹ̀ lọ láti bá wọn kẹ́dùn lọ́jọ́ kẹfà oṣù kẹrin ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ làtíkù náà gbé sórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe ṣèwádìí tó ní òun kàn lọ bá ìyàwó Buhari kẹ́dùn lásán ni, tóun bá kẹ́dùn ikú Yusuf Usman Halilu yan ọmọ ẹ̀gbẹ́ ẹ̀, tí kò sì sí ọ̀rọ̀ òṣèlú níbẹ̀ tàbí sọ bí Àtíkù yóò ṣe di ààrẹ lọ́dún 2027 nínú gbogbo àsìkò ìkíni tó lò lọ́dọ̀ Aisha Buhari náà.